Àsíá ẹgbẹ́ òṣèlú AAC iyùn Ọmọyẹlé Sowore. Sowore mọ́ ni ó ti tẹ́ pẹpẹ ọ̀rọ̀ kan lórí pé bí ó ti ṣe jẹ́ wípé àwọn kan tí wọ́n pera wọn ní wòlíì tí wọ́n sọ pé àwọn ní oríṣiríṣi àwọn iṣẹ́ àràmọ̀ǹdà, pé miracle, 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 iṣẹ́ ìyanu ń bẹ. Bọ́ ọ bá mọ̀ pé bọ́ ọ bá mọ̀ ní kọ́ ọmọ mọ̀, iṣẹ́ ìyanu sì pọ̀ o. Kí ni Sowore gbọ́ yèé sí ńlọ́ba tẹ́ pẹpẹ pé ọ̀dà báwọn bá rí wòlíì tó bá lè ṣiṣẹ́ ìyanu o, òun ní ẹni tí ó ní àrùn rọpárọsẹ̀, ìyún stroke. Ó ní bóun bá ti rí òun ó gbé wá kí wọ́n wá dán ara wọn wò, wọ́n bá níṣẹ́ ìyanu ńlọ lóòótọ́. Bí ó ti ṣe jẹ́ wípé bí ó ti ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tí ó wá jẹ́ prophet kan, ìyún wòlíì kan, Prophet Umueke Miracle ti ìjọ Dynamic Flame of Fire and Miracle Ministry léyìí tó wà ní ìpínlẹ̀ Pọ́tà, ó mọ̀ ní ìpínlẹ̀ Rivers, ìyún ní Pọ́tà. Ó ní ẹ wo ọ̀ya, máa gbé bọ̀, máa gbé bọ̀. Ọmọ ní ìsìn pé ìyanu ń bẹ̀rẹ̀, ìyanu ń bẹ ní ibi. Ẹni ọ̀dá ìyanu mọ̀ nìkan wá wo ìyanu. Nígbà tí ó ń sọ̀rọ̀ wípé ìtẹ́pẹ́pẹ́ ọ̀rọ̀ tí Sowore sọ yìí wípé kó máa bu ẹnu àtẹ́lu àwọn tí ó jẹ́ páìtọ̀ páìtọ̀, àwọn àlùfáà àlùfáà ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run ò ní gbà wípé Ọlọ́run ó pe òun, bàbá ti pè mí, ó ti fà mí òróró yàn mí. Òun ló dàbí ọ̀rọ̀ tó dàbí orin tó dàbí tó wá di ìròyìn léyìí tí wọ́n kọ tí àwa fi ń kà á. Sowore ló wá sọ̀rọ̀ wípé òun rántí o nígbà tí òun ti jẹ́ ẹnìkan rí tí àwọn wòlíì èké lù ń bàgẹ́ tó ń ti àwọn páìtọ̀ páìtọ̀ lórí ọ̀rọ̀ ìyanu yìí náà ni o. Nígbà tó mú orin kan kọ wípé ọlọ́mọ wo òun níran o, ìyanu lọ̀rọ̀ òun fẹ́ lórí bàbá òun tí ó jẹ́ pé ẹ̀yìn rọpárọsẹ̀ rọlù, ìyún stroke. Wọ́n ní làwọn bá gbé wọn dìgbàdìgbà, àwọn dọ́sibítù, àwọn débi gbá, àwọn dáwọ́. Wọn bá ní ọ̀rọ̀ ó dọwọ́ Ọlọ́run o. Lòun bá ní ọ̀dà ẹ̀yìn nígbà wọn ti ní káwọn gbé wá sí àwọn ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì. Ó ní orí òkè ó fẹ́ẹ̀ tán lórí òkè, pẹ̀tẹ́lẹ̀ fẹ́ẹ̀ kú òní pẹ̀tẹ́lẹ̀ níbi tí àwọn gbé bàbá wọn dé. Ó ní lórí ẹ̀ náà ọ̀pọ̀ nọ́tí ọ̀pọ̀ nọ́tí ní pé ó fẹ́ gé ní gbogbo wọn, kò sí ń tọ́jọ́ irọ́ ọlọ́pọ̀ jù nínú wọn. Nígbà tí ẹni gbọ́ lọ́ba ọ̀yà máa gbé bọ̀, máa gbé bọ̀, máa gbé bọ̀. Nígbà tí ó wá sọ, ó ní òun mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ọ̀rọ̀ tóun sọ yìí, àwọn mùsùlùmí kan wọ́n wá, wọ́n bẹnu àtẹ́lù òun, àwọn Kìrìsìtẹ́nì kan wọ́n wá, wọ́n bẹnu àtẹ́lù òun bó, ṣùgbọ́n òun sọ òótọ́ ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ bá wá mọ̀ pé lóòótọ́ lóòótọ́.
Wọ́n sì ti ṣàlàyé wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lóní rẹ̀bùtù lóní kẹ̀ríkẹ̀rí láti mọ fún ìdí kókó àwọn ènìyàn tí wọ́n jẹ́ adigunjalè márùn-ún ni wọ́n níye o, tí wọ́n ya bo ilé kan ní ìjọba ìbílẹ̀ Tanzania ní ìpínlẹ̀ Kano, tí wọ́n sì náwó mú ìyàwó ní ẹ̀gbẹ́ ọkọ rẹ̀ ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣe kinní yẹn fún un. Wọ́n ń ṣe kinní yẹn fún ọ. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, déédéé aago 6 òwúrọ̀, 6 a.m. lọ́jọ́ Ẹtì, ọjọ́ Friday ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ o, nígbà tí àwọn adigunjalè yìí tí wọ́n ya wọ ilé tí à ń wí yìí, tí wọ́n sì náwó mú ìyàwó àti oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n jí gbé o nínú ilé yìí, débi wípé ọkọ ìyàwó kò lè sọ há ní ojú jagamu níbi tí wọ́n ti ń ṣe kinní yẹn fún ìyàwó rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n fohùn ìlédè wípé àwọn ti tẹ́ pẹpẹ, bẹ́ẹ̀ ni àwọn ti ṣe àfilọ́lẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n máa yẹ oríṣiríṣi nǹkan wà títí wọ́n ṣe ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọkọ àti ìyàwó yìí. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n jẹ́ oníṣẹ́ aláàbò tí wọ́n máa ń fimú fínlẹ̀ ṣọ́ àwọn ọ̀daràn mú, àwọn náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ o. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé wípé bíi aago 6 òwúrọ̀, ìyẹn 6 a.m., ní iléeṣẹ́ ọlọ́pàá ti ọ̀rọ̀ yìí sí ìgboro ayé wípé àwọn ti kẹ́fìn ọ̀rọ̀ kan tó ń jà rìn ní ìpínlẹ̀ Kano, bí àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò alọ́kólóhunkígbe ọ̀gára ọlọ́ṣà òjálẹ̀ onílé fi bo tiẹ̀ lẹ́yìn tí wọ́n máa ń sọ onílé sínú kolobo, tí wọ́n ya wọ ilé kan ní àdúgbò tí wọ́n pe orúkọ rẹ̀ ní Tanzanyama ní abúlé Tanzanyama, Ní ìpínlẹ̀ Kano ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ nígbà tí wọ́n nawọ́ mú ìyàwó tí wọ́n sì ṣe kinní yẹn o fún ìyàwó ọ̀hún. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti mọ àwọn ènìyàn márùn-ún ọ̀hún tí wọ́n sán sọ irú ẹ̀ ṣòro. Wọ́n sì rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ènìyàn wípé ẹ tètè máa ta wá lólobó ìṣẹ̀lẹ̀ làlúrí tó bá ń ṣẹlẹ̀ láti lè mọ̀ bí a ó ṣe ṣiṣẹ́ wa dé ojú àmì àti ojú òkodoro ń wá pé. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún o, ẹ̀mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ni mo wà báyìí, níbi tí gómìnà ti ìpínlẹ̀ Akwa Ibom, iyùn Pastor Umo Eno, tí ó ti sọ ọ̀rọ̀ kan tako àwọn awuyewuye ọ̀rọ̀ léyìí tí ó ń jà rìnrìn ní ìpínlẹ̀ náà lórí gómìnà tí ó kù lóróyè táwọn fi bọ́ sóróyè, iyùn gómìnà, former gómìnà Udom Emmanuel. Wọ́n ní gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ṣe láti rí dájú wípé wọ́n ṣe iṣẹ́ ìwádìí yùn gba ọwọ́ àjọ EFCC, Economic and Financial Crime Commission, EFCC, léyìí tí wọ́n tẹ́ pẹpẹ wípé ẹ wo àwọn awuyewuye pé gómìnà tó kù lóróyè Udom Emmanuel yìí, ọwọ́ wọn ò mọ́, bẹ́ẹ̀ ni bí wọ́n bá sí èjìká wọn yọmọ rùn yọmọ já fitán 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 fún owó tí wọ́n kó jẹ, tí wọ́n bà náà àwọn owó kan àtàwọn owó kan. Nínú ìpàdé léyìí tí ó wáyé, ìyún ní town hall meeting tó wà ní ìpínlẹ̀ náà, ó ní wọ́n ti wá sọ pé ìyún tó wà ní ìjọba ìbílẹ̀ kan léyìí tí ó bọ́ sí Abak Federal Constituency, wọ́n ní ìyún ní wọ́n pè ní Abak Township Stadium. Níbẹ̀ ni gómìnà Eno ló ti sọ ọ̀rọ̀ wípé lórí owó kan, awuyewuye owó tí ó tó 700 bílíọ̀nù náírà, iyún ₦700 billion, tí wọ́n ní ẹ̀yìn gómìnà Udom Emmanuel tó kò lóróyè táwọn fi bọ́ bẹ̀, tí wọ́n ní wọ́n kó jẹ, wọ́n bà ná, misappropriation èèbó. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ yìí pé kò fi ẹsẹ̀ walẹ̀ kankan tí ò rídìí múlẹ̀, torí pé gbogbo iṣẹ́ ìwádìí léyìí tí wọ́n ṣe ni ó fojú hàn wípé gómìnà yìí kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn ó. Nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀, gómìnà Udom Emmanuel ni wọ́n ti kọ́kọ́ jẹ́ ẹni tí ó jẹ́ gómìnà tí wọ́n sì ṣiṣẹ́ takuntakun, wípé wọ́n ṣiṣẹ́ sílùú, wọ́n ṣe bí ó ti ṣe yẹ wọ́n ṣe o, tó sì jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ́ yìí ṣe rí gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ wípé gómìnà Udom Emmanuel gbà wọ́n wà lórí oyè, wọ́n kówó jẹ, sowó òlú bàgẹ́ lu owó òlú pọ́npọ́. Wọn ní irọ́ ni, àwọn abanilórin jẹ́ akọ́ bólórin ò ṣe dáa, ó ní wọ́n wà nídìí ọ̀rọ̀ náà. Ẹ wo bẹ́ẹ̀ bá ti ń gbọ́rú ẹ̀, ẹ̀kọ́ tí ọ̀gbọ́n yìí sí òní gómìnà sọ. The Nation ńlọ́kọ̀ròyìn bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo wà tí mo rí ìròyìn yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti na wọ́n fi páńpẹ́ ọba mú arákùnrin kan ẹni ọdún 34 lórí wípé ó pàmò pọ̀ àti wípé ó lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí àwọn olùṣọ́ àgùntàn àgbà títí ìjọ Àgùdà, ìjọ Kátólíìkì o. Wọ́n jí àwọn olùṣọ́ àgùntàn ìjọ yìí, wọ́n jí wọn gbé, méjì sì ni wọ́n níye. Iléeṣẹ́ ọlọ́pàá sì náwó mú onítọ̀hún wípé ìwọ yìí ó lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí àwọn fada reverend father, bí wọ́n ṣe jí wọn gbé o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Tamado Dima, ẹni tó jẹ́ ẹni ọdún 34. Wọ́n sì fi ẹ̀sùn kàn wípé ó mọ̀ sí bí wọ́n ṣe jí Reverend Father gbé, ìyẹn Reverend Father Abraham Sama ní dáúsìsì títí Jalingo àti Reverend Matthew Dunzami ní dáúsìsì ti Yola. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, wọ́n ṣàlàyé pé ìwọ yìí ó lọ́wọ́ sí i àti wípé ó mọ̀ sí gan pẹ̀lú. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi sí orí ayélujára, ìyẹn èyí tó gba ti ẹnu alukoro iléeṣẹ́ ọlọ́pàá Sulaiman Ngoje, òun ni ó fi ọ̀rọ̀ yìí sí orí ayélujára X wọn ní òru mọ́jú ọjọ́ Àbámẹ́ta. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe wí ni wọ́n sì ṣàlàyé pé àwọn ti ṣetán báyìí láti ṣàbòbò àwọn tí wọ́n jí gbé àti láti fi páńpẹ́ ọba mú gbogbo àwọn ènìyàn tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ làlúrí, ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé àwọn ti ṣe àfilọ́lẹ̀ àwọn òṣìṣẹ́ elétò ààbò kan èyí tí yóò máa rí sí bí wọ́n ṣe máa nawọ́ mú gbogbo àwọn ènìyàn tó jẹ́ kọ̀lọ̀rọ̀ sí tí ìwà burúkú Tó ń bẹ ní ọwọ́ wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe wí, ló ṣàlàyé pé àwọn ò ní tẹ̀tì láti fi páńpẹ́ ọba mú gbogbo àwọn ènìyàn yìí àti gbogbo àwọn ènìyàn tó lọ́wọ́ nínú ìjínigbé. Ẹni náà tí wọ́n náwó mú òun ni ó fẹ́ gba owó ìtúsílẹ̀ tí yóò sì máa fi ṣararin dí o. Ṣùgbọ́n báyìí o, iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti náwó mú onítọ̀hún tó sì ti ń wò kánbókánbó bí òkété inú ayanran níwájú àwọn agbófinró. Ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde o. Ẹ mú kẹsì rí ẹ̀ níbẹ̀.
Babangida yìí tàn padà lórí ọ̀rọ̀ ọ̀rọ̀ lórí irọ́ ni wọ́n ní lórí gbogbo ìwé kan léyìí tí Babangida kọ ní èyí tí wọ́n pè ní Ìrìn Àjò Mi Lórí Iṣẹ́ Ìríjú, A Journey in Service. Wọ́n ní àwọn mọ̀lẹ́bí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olórí orílẹ̀-èdè yìí tó sì ti di olóògbé yùn, mọ̀lẹ́bí General Sani Abacha, àwọn ni wọ́n mọ̀ ti bu ẹnu àtẹ́lu ìlànà léyìí tí ààrẹ ológun nígbà náà, General Ibrahim Badamasi Babangida, IBB, léyìí tí wọ́n kọ́ lẹ̀ wípé ẹ wo ẹni tí ó ní ojúṣe lórí ọ̀rọ̀ ìwọ́gilé èsì ìbò ti June 12, 1993. Wọ́n ní bí ó ti ṣe sọ pé Sani Abacha, ó ní olóògbé General Sani Abacha, òun gangan ni ó jẹ́ ojúṣe rẹ̀, òun ló responsible èèbó ló jẹ́ kí ó jẹ́ pé òun gangan lọ́wọ́ gilé kínní, òun ló jẹ́ kí ó forí sánpọ́n lórí ọ̀rọ̀ ohun tí ó kọ sínú ìwé. Òní ọmọ Sani Abacha, Muhammed, ni ọwọ́ àti bẹnu àtẹ́lù pé ah, irú ọ̀rọ̀ dáadáa dandan dáadáa kànmọ́kànmọ́ wo wá nù. Ní àná tí ń ṣe ọjọ́ ìsinmi Sunday, ó ní ó sọ ọ̀rọ̀ yìí wípé ẹ wo Babangida nínú ìwé tí ó kọ tí ó pè ní A Journey in Service, ìrìn àjò nínú iṣẹ́ ìríjú, ó ní ó yọ àwọn nǹkan kan kúrò ní àsìkò tó yẹ kí ó tún ìtàn kọ, sọ ìtàn di ìtí ó yẹ ká yóò mú kí wọ́n kẹ́kọ̀ọ́ nú ẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn òótọ́ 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 ọnú ẹ̀, ọmọ ọmọ ìyọ́kù dá sọ̀rọ̀ rẹ̀ bí áńgẹ́lì. Ó ní kí ló dé, kí làwa ń bá a ká, kí là ń bá a ká nínú ọ̀rọ̀ yìí? Nígbà tí àwọn mọ̀lẹ́bí Abacha tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n sọ sàn-sàn wípé ẹ wo, tá a bá sọ òótọ́ ọ̀rọ̀ ká sọ ò, tá a bá sọ ní ìlànà ìjọmọlúàbí, ní ìlànà pé kí èèyàn tiẹ̀ sọ fáàtì bí èbó bí eléèbó, wípé ẹ jẹ́ ká bára wa sọ tá a bá lè máa gbọ́. Nígbà tí ó ń sọ̀rọ̀ wípé ẹ̀yin náà wo ọ̀rọ̀ tí wọ́n ń sọ wípé tí Babangida kọ́ lẹ̀ wípé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ kànmọ́kànmọ́, nígbà tó sì mọ̀ pé ó ní àǹfààní lórílẹ̀ láti tún ìtàn kọ kí àwọn èèyàn kí wọ́n máa sọ nǹkan tí òun ti ṣe, kí wọ́n sì foríjì òun lóòótọ́ lóòótọ́. Ṣùgbọ́n irọ́ ní irọ́, ìrọ́pọ̀ ìrọ́pọ̀, tẹ́ bá ti wòwe yẹn, ìrọ́pọ̀ ó ní ó dàbí ìyìn tí wọ́n kọ bí orin tó dàbí ìròyìn tó wá sọra rẹ̀ di ìròyìn sínú ìwé ìròyìn The Guardian. Ibẹ̀ ló ti wá sọ wípé gbogbo wa pátápátá ńlá mọ̀ wípé ṣáájú ọjọ́ June 12 yìí, kò sí Abacha lóróyè, Babangida ní bẹ lórípò. Ó sì á jẹ́ pé ẹni tí ò sí lórípò lẹ́ẹ̀mọ́ dá sọ wípé òun gangan ló wù àbàjẹ́ fún. Kí ló dé, Babangida? Sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wá ẹ̀sọ́ òdodo àgbàlẹ̀ ń dà yìí. Ó ní tí àwọn mọ̀lẹ́bí Abacha tí a ń sọ. Ẹ wo ìròyìn yẹn wá pọ̀, ṣùgbọ́n torí àsìkò, èmi ò sẹ́nu mi ń déédéé síbí. Bẹ́ẹ̀ bá fẹ́ mú balance ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tààrọ̀ òní.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Kọ́lọ́run ṣàánú wa ní orílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn agbébọnjà tí ẹnikẹ́ni kò mẹ́yẹ tó sùn wọ́n, wọ́n ṣe ikú pa alága Miyetti Allah ní ìpínlẹ̀ Kwara ní iwájú ilé rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ní rẹ̀bùtù. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti ṣàlàyé pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o lórí ìṣẹ̀lẹ̀ làlúrú kan tó ṣẹlẹ̀ sí alága àwọn Miyetti Allah tètè ìpínlẹ̀ Kwara, ìyẹn Alhaj Idris Abubakar, ẹni tí àwọn agbébọnjà yìí tí wọ́n ṣekú pa ní iwájú ilé rẹ̀. Ìròyìn ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 8 oṣù kẹta ọdún 2025 ní àwọn agbébọn náà ni wọ́n ya bo iwájú ilé rẹ̀ tí wọ́n sì bá Aláàjì yìí ní ilé. Níwájú ìta ilé rẹ̀ ni wọ́n ti bá o, wọ́n sì dá iná ìbọn ya alẹ́ yọ ọ̀sọ́kà. Ilé rẹ̀ ọ̀hún ni wọ́n ní ó wà ní Òkè Òṣè, Òkè Òyì ní ìpínlẹ̀ Kwara.
Wọ́n ní iwájú ilé Abubakar ni àwọn agbébọn náà ni wọ́n ti bá a, tí wọ́n sì yin ìbọn lù ú lẹ́yìn ọ̀sọ́ka. Wọ́n ní lójú ẹsẹ̀ ni arákùnrin ọ̀hún ló tẹrígbàsọ. Àtẹ̀jáde kan tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, Adétóhùn Èjìrẹ́ Adéyẹmí, tó fi síta ló ṣàlàyé wípé nígbà tí àwọn agbébọn yìí tí wọ́n ya bo ilé rẹ̀, iwájú ìta ni wọ́n ti bá Aláàjì yìí. Ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n dé ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, wọ́n bá ọta ìbọn márùn-ún ní ilẹ̀ ní ibi ilé ọ̀hún. Èjìrẹ́ Adéyẹmí fi kún un pé àwọn ti gbé òkú Abubakar lọ sí ilé ìgbókùpamọ́sí fún àyẹ̀wò àti àwọn iṣẹ́ ìwádìí míì tó péye. Ó wáá rọ gbogbo àwọn ará ìlú wípé o kí wọ́n máa bá iṣẹ́ òòjọ́ wọn lọ ní mẹ̀lọmẹ̀lọ, kí wọ́n sì má fòyà, àti wípé ẹnikẹ́ni tó bá ní ìmọ̀ tàbí tó bá ní ọ̀rọ̀ láti fi tó àwọn létí, kó má tẹ̀tì, kó sì má bẹ̀rù láti ṣe bẹ́ẹ̀. Ṣáájú ni agbẹnusọ ẹgbẹ́ Miyetti Allah títí ẹ̀ka tìpínlẹ̀ Kwara, ìyẹn Abubakar Mohammed, ló ti fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde kan tó ti bẹnu àtẹ́lu bí ìṣẹ̀lẹ̀ ikú alága Miyetti Allah yìí bó ṣe wáyé. Kọ́lọ́run kó máa ṣàánú wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde o. Ẹ̀mú kẹ̀yẹ́ wò níbẹ̀. Ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa, à ń bọ̀ wá.
Your comfort is a priority. GMAC Service Apartment, Shaki and Ibadan. Your comfort is a priority. Maximum security. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ní apartment ló ti wà sẹ́pẹ́. You have your freedom. GMAC Service Apartment, exclusively for you.
Yes o, GMAC Service Apartments tó wà ní adjacent Polydac filling station, Challenge 2, Ṣakí, àtẹlẹ́ tó wà number 16, Bọ́lá area, Ìlọrí, off Olúyọ̀lé Extension, Abẹ́sẹ̀, Ìbàdàn. Apartment méjèèjì, 24 hours power supply ni pẹ̀lú free internet, maximum security guaranteed, car and bus hiring. You can watch all live football matches in your apartment. Gbogbo ntẹ fẹ́ ló wà nínú ilé láyìíká tó rẹwà ní GMAC Service Apartments. Any day, anytime. Ẹ pè Yusuf lórí aago ẹ̀ tàbí kẹ́ ẹ̀ kàn sí lórí WhatsApp 08129531781. Ó lè jẹ́ bàbá ìbejì lórí aago 07067936024. GMAC Service Apartments, the perfect blend of price and comfort. Check it out.
Ẹ cheun cheun bíi ojú ọ̀nà. Ìròyìn àjímúnántẹ̀ wájú ní ìkànnì CP 89.1 FM tó wà ní ìṣe àlókè oníjọba àbílẹ̀ Kájọlá ńpínlẹ̀ Ọ̀yọ́ tí a ní àyín. Bẹ́ẹ̀ bá tí ì gbọ́, ẹ ti máa gbọ́ wípé kí ni SIP ni ó ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́, ẹ wá yí òkè lálálá, ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n o níbi gbogbo tí ẹ ti láǹfààní láti máa gbọ́. À ń tẹ̀ wájú. Inú ìwé ìròyìn The Nation ni mo wà báyìí, níbi tí àwọn ẹgbẹ́ kan, iyùn àwọn tí wọ́n pera wọn ní Nigerian Youth for Atiku, iyùn NIFA, wọ́n ní wọ́n ti sọ ọ̀rọ̀ níbi tí wọ́n ti ń rọ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì alága àpapọ̀ ní ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà, iyùn Olóyè Ọlábọ̀dé George, wípé èwo ni kí bàbá máa jọ́ọ̀jì èèyàn ní ìlànà tí ò dáa kankan, pàápàá jùlọ bí wọ́n ti ń bẹnu àtẹ́lu Àtíkù Abubakar lórí bí ó ti ṣe fẹ́ díje dupò ààrẹ. Nínú ọ̀rọ̀ wọn tí ẹgbẹ́ náà tí wọ́n fi léde lé àná, iyùn NYFA, Nigerian Youth for Atiku, tí wọ́n kóra wọn jọ látẹnu ẹni tí í ṣe adarí àgbà lórí ọ̀rọ̀ ìfiléde àti ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìròyìn ní Nàìjíríà àti nílẹ̀ òkèèrè, Nigeria and Diaspora, Dáre Dàda. Dáre Dàda ní intense yìí ọ̀dà kò dáa kankan ni, nígbà tí ó ń sọ̀rọ̀ wípé ah, àgbà yìí ṣe kí lọ́ba yìí wá kẹ́, kí ló dé ganan, kí ni Àtíkù gangan kó kí ló kó ń gbà yín, kí ló tún kù tí ó ṣe, kí ló tún kù tẹ́ ẹ fẹ́ kàtìkù ó ṣe gan fún yín tí ò tí ì ṣe? Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ wípé ẹ̀yin gẹ́gẹ́ bí àgbàlagbà, àgbà ọ̀jẹ̀ nínú ẹgbẹ́ tó jẹ́ wípé ẹ̀yin gan ló yẹ kí a máa sábà wípé kẹ́ ẹ fún alámọ̀ràn ní ìlànà tí ẹgbẹ́ òṣèlú PDP tí ó fi tẹ̀ ẹ́ wájú yọgànbo, tí ó sì di ẹni tí ẹgbẹ́ òṣèlú tí ó ń léwájú, kí wàá lóde tó fi jẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP yìí, bẹ́ẹ̀ ṣe jẹ́ àgbà tó, ẹ̀yin lẹ tún ń wá ìfàsẹ́yìn Fún ẹgbẹ́ òṣèlú, kí ló dé gan-an? Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní ẹ wò ó, ẹ̀yìn lórí ọ̀rọ̀ tí eléyìí tí Bọ̀dé George tí wọ́n ń sọ wípé ẹ wulẹ̀, ẹ wulẹ̀, ẹ wulẹ̀ lọ sí ọ́fíìsì, ẹ sí ọ́fíìsì sípínlẹ̀ Èkó, kẹ́ni ọ́fíìsì yín o, ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ mọ̀ polongo ètò ìbò pé bí wọ́n ti ṣe dìbò fún ààrẹ Bọ́lá Tinubu lẹ́ẹ̀kejì, òun gangan lẹ́yìn dúró fún. Èyí tẹ́ fi mọ́ bẹnu àtẹ́lu Àtíkù, ẹjẹ́ àmọ́ bí ẹ dúró sí fún ọdún 2027, ẹjẹ́ àmọ́ bí ẹ dúró sí o lórí ibi tí ẹ wà, ká mọ̀ bẹ́ẹ̀ bá wà pẹ̀lú wa àbẹ́ ẹ̀sìn pẹ̀lú wa. Ewó làbúrò àmọ́ takùrọ̀sọ, mọ́ bọ̀rọ̀, mọ́ bẹnu àtẹ́ lu Àtíkù. Kí gangan ni tó kó ń gbà yín? Òní dàda sọ dàda ní ọ̀dà o. Ẹ wo, bẹ́ẹ̀ bá fẹ́ mú balance, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tààrọ̀ òní.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Kọ́lọ́run má jẹ́ ká bá ọ̀daràn dá oko papọ̀ o.
Àmín o.
Àti ẹni tí ó ṣekú pa wá, ká má bá irú wọn bẹ́ẹ̀, ká má bá wọn ṣiṣẹ́ papọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti na ọwọ́ mú arákùnrin kan tí wọ́n fura sí wípé ó jẹ́ kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tó ṣe ikú pa àgbẹ̀ ẹlẹgbẹ́ rẹ̀. Ṣe bí ọdẹ kì í pa ọdẹ jayé ni àwọn àgbàlagbà wí. Ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀ o lọ́dọ̀ arákùnrin kan, ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní James Solomon, tó jẹ́ ẹni 20 ọdún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde tí wọ́n sì na ọwọ́ mú. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà bó ṣe wí, wọ́n sọ wípé ẹni 20 ọdún tó jẹ́ òṣìṣẹ́ àgbẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ James Solomon ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wọ́n ti fi páńpẹ́ ọba mú báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ní ẹ̀sùn ìpànìyàn. Wọ́n sì sọ pé ó pa àgbẹ̀ ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n kàn pé orúkọ rẹ̀ ní Benson ní inú oko kan tí ó wà ní àdúgbò Ìdèkó Sangolu ní abúlé Sangolu ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá títí ìpínlẹ̀ Ògùn tó fi léde, ìyẹn Ọmọlọ́lá Òdùtọ́lá, òun ni ó fi ọ̀rọ̀ yìí léde tó sì di mímọ̀ tí ó tó àwọn oníwèé ìròyìn Punch lọ́wọ́ ní àná ọjọ́ Àìkú ni ó fi ọ̀rọ̀ náà léde. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti ṣàlàyé pé ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ James Solomon, òun ni ó mú ẹ̀rọ gàásìmí létí tó sì fi pe alábàágbélé wọn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Bartilom lórí ẹ̀rọ aago ní nǹkan bíi aago 2 òru, ìyẹn 2 a.m. ní ọjọ́ Àìkú, ọjọ́ 9 oṣù kẹta ọdún 2025, tó sì ṣàlàyé fún ẹni náà wípé àwọn ènìyàn kan wọ́n ti ṣekú pa Benson o. Ìgbà tí ẹni náà gbọ́ ọ̀rọ̀ yìí ló ké sí àwọn ènìyàn rẹ̀ tí àwọn náà tí wọ́n sì mórí lé inú oko tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé inú oko yìí, wọn ò rí òkú ẹni tó ṣekú pa yìí, wọn ò rí nílẹ̀. Ni wọ́n bá ṣàkíyèsí wípé James Solomon ó ti sá lọ, ó sì ti jáwé ọlọ́fẹ́. Àwọn ẹni náà ni wọ́n bá wò wípé afurasí ẹni yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wá káàkiri. Ìgbà tí ó yá o, ní dédé bíi aago 5 òwúrọ̀, yẹn 5 a.m., ni wọ́n náwó mú Solomon yìí ní bíi máìlì tí ó jìnnà sí ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí ìwé ìròyìn yìí sọ ni wọ́n sì fà á lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ yìí pé a ti mú arákùnrin yìí, àfúrásì ni. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lẹ́yẹ ọ̀sọ́kà. Wọ́n ti gbé òkú arákùnrin tó ṣekú pa yìí lọ sí ibi tó yẹ láti ṣe àyẹ̀wò èyí tó péye àti èyí tí ó ṣe kókó. Ṣùgbọ́n o, James Solomon, ẹni tí wọ́n fura sí wípé òun ló ṣekú pa Benson yìí, ló ti wà ní akóló àwọn ọlọ́pàá tó ń wò kánbókánbó bí òkété inú ayanran. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn wọn jáde o, ẹ̀mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ẹ ṣọ́ṣe o, ẹ mọ̀ dá wàhálà lẹ̀ sí ilẹ̀ Ọ̀yọ́. Ẹ gbọ́, nínú ìwé ìròyìn The Guardian ní a wà báyìí, níbi tí ẹni tí í ṣe adarí fún ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìfiléde tó ń ti ìkànsí aráàlú fún lóko Aláàfin ti Ọ̀yọ́ iyùn ní àná Sunday gangan gangan ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde wípé lórí ọ̀rọ̀ kan tí àwọn kan tí wọ́n ń sọ wípé lórí tí wọ́n ń sọ tako ọ̀rọ̀ tí a fẹ́ gbé bàbá wọ̀ pèbí ní kí kábíyèsí tuntun kí bàbá wọ̀ pèbí yùn Ọba Abímbọ́lá Akeem Owóadé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn tí wọ́n ti gba ọ̀pá àṣẹ kó kán wọ̀ pèbí kí wọ́n sì ká sì ṣe ìwúyè. Àwa ní ká ṣe orò ọlọ́jọ́ 21, 21 days traditional rite léyìí tí wọ́n fẹ́ ṣe tí wọ́n fi gbé kábíyèsí wọ ìpèbí.
Lórí ọ̀rọ̀ ìròyìn tí wọ́n fi léde wípé ní gbogbo ọjọ́ yìí ni wọ́n mọ̀ ní àwọn ìséde o láti dédé aago 8 àṣálẹ́ títí di aago 6 òwúrọ̀ ọjọ́ kejì. Wọ́n ní àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Yorùbá Muslims for Freedom, YMF, àwọn ni wọ́n ti sọ̀rọ̀ tako ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n ń sọ̀rọ̀ wípé ẹ wo àwọn ọgbà, àwọn ò faramọ́ àwọn ọgbà, tí wọ́n sì fi àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi àtẹ̀léde tí wọ́n fi ránṣẹ́ sí àjọ DSS, iyùn Directorate of State Security. Wọ́n ní àwọn gangan ni wọ́n kọ̀wé sí wọn, sí àwọn DSS, wípé ẹ wo, lẹ́yìn ọ̀sọ́kà, ẹ bá wa fi òfin gbé Aláàfin tuntun. What wẹ́ lórí ọ̀rọ̀ kan léyìí tí wọ́n ń sọ wípé ẹ wo Aláàfin yìí, ó ní ó jẹ́ pé wọ́n ti ń tẹ̀ ẹ̀tọ́ àwọn lójúmọ́lẹ̀ ní ìlànà tí ò bófin mu bí wọ́n ti ṣe kọ́. Wọ́n ní lórí pé kí wọ́n mọ́ káwọn mọ́ jáde, ta ni ó fi ọ̀rọ̀ yìí léde ní ọjọ́ Sátidé Àbámẹ́ta tí ó kọjá yìí ní Ọ̀yọ́? Ó ní àwọn ẹgbẹ́ yìí ni wọ́n sọ̀rọ̀ látẹnu ẹni tí í ṣe agbẹnusọ wọn, ìyún R Lateef Akínwálé, bí ó ti ṣe sọ wípé ẹ wo àwa olùgbé àti ará àti ọmọ ti Ọ̀yọ́ Aláàfin, àwa yìí gangan gangan ìní ó jẹ́ pé àwa jẹ́ alátìlẹyìn fún ìjọmọnìyàn àti ìgbélárugẹ tó ń ti ìgbáyégbádùn ọmọnìyàn, tó sì jẹ́ wípé abẹnú àtẹ́lù láti jẹ́ pé àwọn èèyàn kan wọ́n máa lo ìlànà tí ò bófin mu, unlawful èèbó. Wọ́n ní wọ́n tún wá ní ẹ̀yìn autocrat declaration of a curfew èèbó. Wọ́n ní ìpàṣẹ ìjẹgàba lórí àti mú kí ìséde kí ó wà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ipe látọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ iyùn. Wọ́n wá sọ ọ̀rọ̀ yìí ní ìlànà tí ó jẹ́ bí a lè pè ní ìlànà àlùfànṣá wípé ẹ wo ẹ̀yìn àbí one Abímbọ́lá Akeem, iyùn ọba ni wọ́n pè bẹ́ẹ̀ o. Wọ́n ní bí wọ́n ti ṣe wọ́n kọ́ ni èmi ń kà o, nígbà tí wọ́n sọ wípé ẹ wo àwọn ò faramọ́ ìlànà pé ìséde yìí ipò dàbí pé wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n ń lo agbára ìlú ìpínlẹ̀ nínú ìpínlẹ̀, wọ́n ń pa àṣẹ nínú àṣẹ léyìí tí ò sì bá òfin mu orílẹ̀-èdè Nàìjíríà, ìpè kò bá mú. Gbogbo apátápátá ńlá mọ̀ pé òfin orílẹ̀-èdè Nàìjíríà kò fààyè gbà pé kí àwọn ọba kí wọ́n kàn máa pàṣẹ ìséde ní ìlú, wípé àbínú òfin wo ló wà ní orílẹ̀-èdè Nàìjíríà wípé bó ni ẹsẹ̀ máa ní ẹ̀yìn pàṣẹ ní ìlú tó lọ́ba, tó níjòyè, tó ní ìjọba tá a dìbò yàn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ́. Wọ́n ní ẹ wo agbára, gbogbo agbára ń bẹ lọ́wọ́ ààrẹ tàbí gómìnà láti sọ pé àwọn nìkan ni wọ́n láǹfààní láti ní àwọn fi àṣẹ ìséde lélùú lélẹ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ rẹ̀, ó ní àhá, Aláàfin Ọ̀yọ́ kì í ṣe ọba tó jẹ́ pé wọ́n wà ní agbára tí ò ṣeé yẹ̀wò lórí ilẹ̀. Nígbà tí wọ́n ń sọ wípé lóòótọ́ lóòótọ́ ní ìlànà tí àṣà wa wà, ṣùgbọ́n àṣà kò ní wípé káwá máa tẹ òfin lójúmọ́lẹ̀ o. Ẹ wo ọ̀rọ̀ yẹn pọ̀, ọ̀pọ̀ gan, àbí pé kí wọ́n máa mọ ní àwọn mú kí ẹ̀tọ́ ọmọnìyàn, àwọn fi ẹ̀tọ́ ọmọnìyàn dùn wọ́n, wọ́ ẹ̀tọ́ ọmọnìyàn wọ́ sí abẹ́ tábìlì, wípé iyún kọ́ àwọn ò ní gbà ó, àwọn ò fara mọ́, àwọn ọgbà èmi kọ́ mọ̀ṣọ́ ò wọn kọ́ ni mo kà á. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ tẹ̀ fẹ́ mú balance ẹ lọ sínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tààrọ̀ òní.
Nínú ìwé ìròyìn PM ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gba èkó ṣàkóso ní fásitì Táyé Sọ́lárin tó wà ní ìpínlẹ̀ Ògùn. Ìwé ìròyìn PM ni ó kọ ìròyìn náà o. Ọ̀rọ̀ ọ̀hún sì dàbí bí ọmọ ẹni bá dára káwí, kì í ṣe bí ká fi ṣaya. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí ni wọ́n ti fẹ́ gba ìṣàkóso ìjọba tètè fásitì Táyé Sọ́lárin èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn, ní Ìjẹ̀gùn ní ìpínlẹ̀ Ògùn o. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde yìí ṣe wí, wọ́n ṣe ìdásílẹ̀ fásitì ọ̀hún ní ọdún 2005, tí wọ́n sì fi orúkọ rẹ̀ sọ ọ̀jìnmì nínú ètò ẹ̀kọ́ tó jẹ́ igi ìwé èso ìmọ̀ nípa tètè kákọ́ni, ìyẹn Táyé Sọ́lárin. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde yìí ṣe wí, Táyé Sọ́lárin Ni wọ́n fi orúkọ náà sọ fásitì yìí. Òun náà ni ó sì ṣe oríṣiríṣi ìdásílẹ̀ àwọn ilé ẹ̀kọ́ kan tí wọ́n pe orúkọ ilé ẹ̀kọ́ ọ̀hún ní Mayflower School ní Ìkẹ́nà, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ìwé ìròyìn PM tó fi léde. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì ti ń fojú wo ilé ẹ̀kọ́ náà wípé àwọn yóò gba èkó ìṣàkóso rẹ̀, ṣùgbọ́n báyìí wọ́n ti kọ ìwé láti fi ṣọwọ́ sí gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn ní ìpínlẹ̀ Ògùn. Tí ẹ̀ bá gbàgbé, ilé ẹ̀kọ́ Tai Solarin tó jẹ́ fásitì yìí, òun ni ó jẹ́ ilé ẹ̀kọ́ kan tó ń rí sí ètò ẹ̀kọ́ tó sì wà ní ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn, tó jẹ́ wípé nínú ká kọ́ ọmọ ní ẹ̀kọ́ àti ká kọ́ àwọn olùkọ́ bí wọ́n ṣe lè kọ́ àwọn ènìyàn, ọ̀gá nìkan láwùjọ òkúta ní ilé ẹ̀kọ́ yìí jẹ́, tí ìjọba àpapọ̀ tí wọ́n sì ti kọ ìwé báyìí láti fi ṣọwọ́ sí gómìnà ìpínlẹ̀ Ògùn àti àwọn ènìyàn ńláńlá àti àwọn tí ọ̀rọ̀ kàn láti jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn yóò gba èkó ṣàkóso náà mọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn lọ́wọ́. Nínú àtẹ̀jáde kan tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí bàbá buwọ́lù lọ́jọ́ Ẹtì, ọjọ́ 8 oṣù kẹta ọdún 2025, tí wọ́n fi ṣọwọ́ sí ìjọba ìpínlẹ̀ Ògùn, bẹ́ẹ̀ ni wọ́n kí ìjọba ìpínlẹ̀ Ògùn wípé ẹ káre o, ẹ kú ọmọ ṣe pẹ̀lú gbogbo bí ẹ ṣe ń ṣe akẹ́tọ̀ọ́ ìjọba ìpínlẹ̀ yín àti bí ẹ ṣe ń ṣe akẹ́tọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà. Ṣùgbọ́n báyìí o, mo tún fi àsìkò yìí mo fi gbé òṣùbà ràbàǹdẹ̀ fún olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Bẹ́ẹ̀ ni mo tún gbé òṣùbà ràbàǹdẹ̀ fún ọba títí Ìjẹ̀bú àti gbogbo àwọn orí adé ní ìpínlẹ̀ Ògùn wípé wọ́n kó ọmọ ṣe o. Mo fẹ́ fi tó yín létí, àtẹ̀jáde náà ló ń kà báyìí o, wípé mo fẹ́ fi tó yín létí wípé ìjọba àpapọ̀ wọ́n fẹ́ gba ipò ṣàkóso ilé ẹ̀kọ́ fásitì Tai Solarin pẹ̀lú gbogbo bí olóògbé Dókítà Tai Solarin bó ṣe lo gbogbo ọjọ́ ayé rẹ̀ àti gbogbo ohun ìní rẹ̀ láti jẹ́ kí ètò ẹ̀kọ́ kó fẹsẹ̀ rinlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ ti ilé ẹ̀kọ́ Tai Solarin yìí. Fún ìdí èyí, a fi ń tó yín létí wípé a fẹ́ gba ipò ṣàkóso ìjọba náà. Nínú àtẹ̀jáde náà ni ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní bàbá ti tún gbé òṣùbà ràbàǹdẹ̀ fún Àwùjalẹ̀ títí ilẹ̀ Ìjẹ̀bú pẹ̀lú ipa ribiribi tí bàbá náà kó lórí fásitì ọ̀hún lọ́dún 2012. Fún ìdí èyí, ìjọba àpapọ̀ yóò tẹ́wọ́ gba ilé ẹ̀kọ́ náà ní ẹyẹ òsọ̀kà. Ìwé ìròyìn PM ló kọ ìròyìn ọ̀hún, ẹ̀mú kẹyẹ̀wò níbẹ̀.
Ó ń lójú bọ̀, ó ń lójú tù ú bọ̀ lórí ọ̀rọ̀ ti Natasha Uduaghan. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ yìí ní àyájọ́ ọjọ́ ti àwọn obìnrin ní àgbáyé, ó ní ẹni tí í ṣe sẹ́nitọ̀ Godswill Akpabio, lẹ́ni tí í ṣe ààrẹ fún ilégbìmọ̀ asòfin àgbà, Senate President, òní ọmọ ti sọ̀rọ̀ tako ẹ̀yìn ọ̀rọ̀ kan léyìí tí arábìnrin Sẹ́nitọ̀ Natasha Akpoti Uduaghan tí ó sọ wípé àpé èmi mọ̀ náwó sọ ní ìlànà àbádì ìpè kìíní. Ó ní kí ọkọ̀ ọmọ rí bẹ́ẹ̀, ìpè ẹ̀yin náà wá tiẹ̀ wò, ìpè nígbà tá a bá ní ká yiri kìíní yìí wò, gbogbo wa pátápátá ńlá mọ̀ wò pé ọ̀rọ̀ yìí ní bá ó ní bá bo. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní pé nígbà tí Natasha ó sọ̀rọ̀, ó ní lórí ìjókòó tí wọ́n tiẹ̀ wá pààrọ̀, wọ́n jìrọ̀ ìjókòó rẹ̀, ọwọ́ àṣẹ ń sọ ọ̀rọ̀ tó ní ó ti ṣẹlẹ̀ ní oṣù kejìlá ọdún 2023, ọwọ́ àfínú fínú fínú láti ìgbà náà títí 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 tó fi dijọ́ wọ́n tó ní àwọn ṣe ìṣípò rọ́pò lórí ẹ̀yìn ọ̀rọ̀ ìjókòó rẹ̀ nínú ilé tí wọ́n jìrọ̀ ibi tó jókòó sí. Ó ní eléyìí gangan gangan ni ò kọ́kọ́ ṣe àfojúhàn wípé lóòótọ́ lóòótọ́ ni ọ̀rọ̀ yìí ìní ó ṣẹlẹ̀. Nígbà tí ó ń ṣàlàyé wípé lóhun o, òun èé ṣe arí àwọn ìyá fín, ó ní èmi, ó ní mọ́mọ́ pa àwọn ìyálé, ẹ̀yin ìyá o, ẹ̀yin ìyá o, ìyá mojúbà. Ó ní ọ̀rọ̀ tí ó dàbí èbó tí ó kójọ tí ó sọ. Nígbà tí ó ń sọ̀rọ̀ ṣáájú ni ẹni tí í ṣe Senate leader Bámidélé Ọpẹ́yẹmí, iyún Senator Bámidélé tí í ṣe tó jẹ́ ọ̀kan gbogbo tó ń jẹ́ àwọn aṣáájú ní ilé ìgbìmọ̀ asòfin àgbà, ó wá sọ ọ̀rọ̀ kan láti fi yànnàná ìdí tí wọ́n fi ní kí Senator Natasha kí ó lọ rọ́kúnlé fún odidi oṣù 6. Ó ní kì í ṣe ọ̀rọ̀ pé ó sọ ọ̀rọ̀ tako Ààrẹ ẹlẹ́gbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio, bí àwọn kan bí wọ́n ti ṣe ń gbé kí, ó ní rárá o, rárá o. Ó ní n tí àwọn ní kọ́ lọ rọ́kúnlé fún kọjá pé bí ó ti ṣe ń sọ ọ̀rọ̀ ní ìlànà tí kò bá ìjókòó lé mu wàhún. Ó ní bíi pé orí ilé fín nígbà tí ó tako òfin ilé, wípé ó lùgbàdì òfin tí ó gbé ilé ró, wípé àwọn ọ̀rọ̀ tó tún wá ń sọ, àwọn ọ̀rọ̀ tí kò fi ààyè, tí òfin ilé ò fààyè gbà láti máa bẹnu àtẹ́lù yàn àbí bẹnu àtẹ́lù àwọn aṣíájú ẹni ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà léyìí tí ó lè dá wàhálà alẹ̀ sí ìlú. Ó ní ọ̀fà ò tí àwọn fi mọ̀ọ́mọ̀ ní kí ọkọ̀ọ̀kọ̀ tiẹ̀ lọ́rọ́ kúnlé ná, kí wọ́n á máa ṣe iṣẹ́ ìwádìí lábẹ́lẹ̀. Meanwhile, ẹni tí í ṣe ọ̀kan lára àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà tí tún ṣe aṣíájú ilé, tí ó jẹ́ pé òun gangan ní síwájú lára àwọn tí ó jẹ́ pé wọ́n bá ń sọ̀rọ̀ nípa àwọn ẹgbẹ́ alátakò, tí ẹ mọ̀ pé ẹgbẹ́ alátakò náà, àwọn náà wọ́n ní aṣíájú tiwọn, ẹni tí wá ṣe Sẹ́nitọ̀ Seriake Dickson ni ó wá ti lọ ṣe àbẹ̀wò sí ẹni tí ṣojú ní ìpínlẹ̀ Kogi Central yìí, iyún Sẹ́nitọ̀ Natasha, wípé òun ò sí lé ní ìgbà náà lóòótọ́ lóòótọ́, bí ó ti ṣe jẹ́ wípé òun lọ ṣe àwọn iṣẹ́ ìlú kan lórí ọ̀rọ̀ àtúnṣe tó ń ti àtúnwò lórí sísan owó orí, yún tax reform bill léyìí tí àwọn ń ṣe. Ó ní ṣùgbọ́n òun ò wípé ṣàdédé lòun gbọ́ ọ̀rọ̀ yìí lórí ìjókòó létí ó ṣẹlẹ̀. Ó ní òun wá ní kóun wá ṣe àbẹ̀wò sí sẹ́nẹ́tọ̀ akẹgbẹ́ ẹ̀hún iyún Natasha láti gbọ́ tẹnu ẹ̀, láti gbọ́ ohun tí ó ń ṣẹlẹ̀ gangan, báwọn ó ti ṣe lọ dírẹ́bẹ̀ lórí bí wọ́n ti ṣe ní ọ̀rọ̀ kúnlé fódìdí oṣù 6. Kí ló dé ẹ̀fẹ́ wọn sojú North Central ní Kogi ni? Nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní ṣáájú lòun ti kọ́kọ́ lọ bá ẹni tí í ṣe àwọn akẹgbẹ́ òun láti gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ipò òun sì ti gbọ́, òun mọ̀ pé ìlànà òfin ilé gangan gangan òun ni wọ́n tẹ̀lé tí wọ́n fi sọ ọ̀rọ̀ yìí, láti rí i dájú wípé ilé ni ó ní ìlànà tí à á tẹ̀lé. Nígbà tí ẹnìkan náà tí ó sọ̀rọ̀ láti fi jẹ́rìí ọ̀rọ̀ yìí, iyùn ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ sẹ́nẹ́tọ̀, iyùn Shehu Sani, Shehu Sani ní ìdí tóun máa fi sọ ipò òun nù láti dìbò pé kán tún dìbò yàn lẹ́ẹ̀kan sí ní ibi tóun ń sojú, iyùn ní ìpínlẹ̀ láti ìpínlẹ̀ Kaduna, ó ní kò sé o, lẹ́yìn bí ó ti ṣe jẹ́ wípé ẹni tí í ṣe gómìnà nígbà náà, Nasir El-Rufai, tí ó ní òun fẹ́ gba owó bówó kan láti fi ṣe pé òun fẹ́ gba owó ìyá kan láti ilẹ̀ òkèèrè, tí owó tí ó tó $340 million. Jésù, owó àgbọ́gbárímú àgbọ́gbátímú àgbọ́kọ̀hà. Ó ní ọ̀rọ̀ yìí ni òun takò ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà. Ó ní òun kí ló ń sọ yìí fún ni? Ó ní bí tóun fi sọ ìjókòó òun nùnú o, pé tí wọ́n padà dìbò fún òun, tí wọ́n dìbò tako òun, kéde pa òun. Ọ̀rọ̀ sẹ́nẹ́tọ̀, ọ̀rọ̀ ilé ọmọ kọjá tí ẹ fojú wò, ìpè kì í ṣe bíntín o, kí Natasha kọ́ ṣọ̀ṣe kó sì lọ lé lọ túnra rẹ̀ sí. Ó ní ọ̀rọ̀ ẹ wo ìròyìn yẹn pọ̀, ogun gan. Bẹ́ẹ̀ bá ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn This Day tó jáde fún tààrọ̀ òní. Bẹ́ẹ̀ ni ìwé ìròyìn The Guardian náà làwọn náà ṣe àtúnkọ rẹ̀, kẹlọ́mú bẹ́ẹ̀.
Ká máa mú wá ní belenja belenja báyìí o, nítorí àsìkò wa. Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe ìgbésẹ̀ o láti fojú rinjú, fi kùn lukùn, fi orí ìkòkò sọ ọ̀ọ́dúnrún o, láti jọ sọ̀rọ̀ ọ̀rọ̀ àsọyé papọ̀ pẹ̀lú orílẹ̀-èdè UAE, ìyẹn United Arab Emirates. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fẹ́ ṣe ìpàdé alálàáfíà pẹ̀lú bí àwọn ọmọ orílẹ̀-èdè yìí bí wọn ò ṣe rí físà gbà pẹ̀lú ìrọ̀rùn takọ́sọ́ lọ sí orílẹ̀-èdè United Arab Emirates, ìyẹn orílẹ̀-èdè Lárúbáwá lọ́hùn-ún. Nínú ọ̀rọ̀ yìí tí wọ́n ti fi léde, èyí tí ó tẹ oníwèé ìròyìn Punch lọ́wọ́, ló ti di mímọ̀ wípé mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ni ó ti ń ṣe ìgbésẹ̀ báyìí láti fojú rinjú pẹ̀lú ẹni tó jẹ́ aṣojú orílẹ̀-èdè United Arab Emirates sí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Salim Shahid. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà bó ṣe wí Nínú ọ̀rọ̀ tí wọ́n jọ sọ ọ̀hún ni wọ́n ti jọ sọ̀rọ̀ lórí bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe máa rí físà gbà, tí wọ́n sì máa rìnrìn àjò afẹ́ àti ìdókòwò àti oríṣiríṣi ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Lárúbáwá ọ̀hún. Bí ẹ̀ bá gbàgbé, ṣe bí àríṣe laríkà, àríkà ní bàbá ìrìgún. Nínú ọ̀rọ̀ tí mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèrè tó bá tí yóò bá ẹni náà sọ ni yóò ti ṣàlàyé fún wípé lọ́dún ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn ni kò dín ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bíi 12,000 tí ó wà ní orílẹ̀-èdè United Arab Emirates, pàápàá ìlú Dubai, tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ àti àwọn ọmọ ilé ẹ̀kọ́. Ó sọ pé ní ọdún 2015, bíi 100 mílíọ̀nù dọ́là ní àwọn ọmọ orílẹ̀-èdè yìí ni wọ́n ná láti gba físà. Kí ló wá fà á tí wọn ò fi ní rí físà gbà? Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde, ẹ̀mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Guardian ni mo ti mú eléyìí. Wọ́n ní àwọn ẹgbẹ́ alápatà ní ìpínlẹ̀ Èkó, Lagos State Butchers Association, àwọn ni wọ́n mọ̀ tí ń kérora, tí wọ́n ń ké mú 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 lórí ìgbówólé owó ẹ̀yìn màálù. Abẹ́rẹ́ kéré sọ jẹran báyìí.
Ǹjẹ́ màálù ǹjẹ́ màálù Ọba tèrè bẹ́síkẹ́.
ẹran mọ̀ tí wọ́n lọ́mọ jẹyin. Ókè, ìyẹn tó wà.
Wo mi.
Wàrà sóyà Bẹ́síkẹ́ ó tẹ́ mi lọ́rùn jẹran lọ.
Bẹ́síkẹ́. Wo bí Sọ̀ ń gbọ́ mi.
Ẹ́? Mo ń gbọ́.
Ó ní fáítámì lára bíi kàsí nǹkan ni o.
Ṣé jẹran lọ?
Ah, àwọn elétò ìlera wọn sọ pé wàrà bẹ́síkẹ́ yẹn, tẹ́ bá rọra bọ́, tó bá yẹ pé bíbọ̀ lẹ fẹ́, ó lọ. Tó bá yẹ pé dídín lẹ ṣe, ó lọ. Àwọn tó wá tún wá ní àwọn tó bá tún wá ní fìríìjì, àwànú àwẹ̀ ẹ̀ tá a bá fẹ́ sínú.
Àwànú àwẹ̀, àwànú Tẹ́ ẹ bá ti fẹ́ sínú àbí?
O.
Díàyò á.
Tí wọ́n bá ní fìríìjì, ẹ rọra bọ̀ kẹ́ fi síbẹ̀, ẹ kẹ̀ mọ́ rọra là á báyìí, ẹ mọ̀ fi sínú ọbẹ̀ ni, ojú rẹ̀ ó máa dán ni.
Ṣé ká wá ní kẹsẹ̀ kíṣẹ́ màálù kọ́ mọ́ tà mọ́ ni?
Ah, èmi ò mọ̀ o.
Bóyá torí ẹ̀ ni wọ́n ṣe ké sí ìjọba àpapọ̀. Àwọn ẹgbẹ́ alápàtà ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ké sí ìjọba àpapọ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ ṣàánú wa o, bí ó ti ṣe jẹ́ wípé ètò ọrọ̀ ajé àwọn ìní ọmọ tí ń dẹnu kọlẹ̀ báyìí. Nígbà tí ó ń sọ̀rọ̀ yìí hùn, ẹni tí í ṣe alága fún ẹgbẹ́ alápàtà ní ìpínlẹ̀ Èkó, Alhaji Taiwo Razak, ó ní ó sọ ọ̀rọ̀ yìí nígbà tí ó ń bá àwọn òǹròyìn sọ̀rọ̀, News Agency of Nigeria, tí ó ń bá wọn sọ̀rọ̀ ní àná ní ìpínlẹ̀ Èkó. Alhaji Rasaki ní à ẹ wo owó ẹran, owó màálù, ó ti kúrò ní oye tí à ń tà ń jọ́ sí o, torí pé ọmọ ajá ti kúrò lóye tí à ń rà á. Ọmọ ajá wa kọ̀ yìí, màálù gangan gangan ni. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní ìlànà tí kìíní wá fi gbówó lérí gògògò, ó ní ó ti ń fi ara tí ó ti ń fi ara ní èrè ti àwọn, tí ó sì jẹ́ wípé àwọn èèyàn ti ń sá kúrò nídìí ètò pé à ń ṣe òwò màálù. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní ẹ wò lásìkò yìí, bàbá ní parọ́ tanra wa, bẹ́ẹ̀ bá rí owó tí ó kéré jù, tí màálù tó kéré jù, ó ní kò dín ní 700,000 náírà, iyún ₦700,000. Nígbà tí ó ń sọ̀rọ̀ wípé ṣáájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ìní àwọn ará màálù 200,000, 350,000, ó ní láyé gbanu ọmọjà ti kú òlóye tí ẹ ń rà lọ́jà, pé lásìkò yìí màálù tí ẹ bá rí báyìí, ó bẹ̀rẹ̀ látòrí 700,000 ó kéré tán, ọmọ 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 màálù nù. Ó ní bẹ́ẹ̀ bá wá ń wò ó ipe ó ti wá léwó débi pé ₦2 million, mílíọ̀nù 2 náírà ó ní owó màálù. Ẹ̀yàn mélòó wá ló fẹ́ ra màálù? Ẹ ṣàánú wa o. Ó ní Alhaji Rasaki ń sọ pé Ramadan náà ní ń bọ̀ yìí, kí làwọn èèyàn ṣe fẹ́ pa ẹran sí ọdún ọdún ìtúnú àwẹ̀ àbí ọdún tí iléyá? Ẹjẹ́ tètè òkèrè òkèrè báyìí ní olójú jíjìn ní ti mú ẹkún sùn. Ìní ìròyìn yẹn ńlọba díẹ̀ wo ìwé ìròyìn The Guardian ní bẹ́ẹ̀ bá fẹ́ mú jàre, ẹjẹ́ ń sẹ́nu mi ń déédéé síbi torí àsìkò.
Ọ̀rọ̀ ọgbọ́n kẹta, àwọn tó wọn bá fẹ́ ṣènáwó tí wọ́n ń dáǹsì ni.
Ọgbọ́n wo ni? Já wọn.
Púpọ̀ ìnáwó wo lọ́lọ́ torí ẹsẹ̀ màálù mọ́.
Kí ló fi ń ṣe náà?
Ọgbọ́n ni wọ́n ń dà.
Kí lèèyàn fi ń ṣe?
Màálù.
Pepper soup tún ni.
Àwọn èèyàn fi bẹ́ẹ̀ pa màálù mọ́ lóde ìnáwó.
Ah, you dey whine?
Ẹja onípẹpẹ wọn, wọ́n wá ṣe lóríṣiríṣi.
Tí ẹ̀dùn náà, ibo lẹ ja Titus rìn lọ́nà àárí mọ́.
Táì kí ló pé?
Titus.
Hey, ẹni ó mọ̀ pé jọ tiẹ̀ lọ́gán orí.
Ṣé wọn bí àwọn ọmọ ni? Wọn bí mọ́mọ́ ni? Ẹja Titus ò bí mọ́mọ́.
Kò ṣeé tọ́ ni.
Ah ah, ó ti wọ́n.
Bàjẹ́.
Káì.
Já súnmọ́ àwọn aráalé.
Ẹ já sẹ́nu wá dédé síbi.
O.
Ó ní mí ni.
Ọmọ nǹkan tí orílẹ̀-èdè yìí pè fún báyìí, ṣe bó ṣe mọ.
Ẹlẹ́wà sàpọ̀n.
Kì í ṣe ẹlẹ́wà sàpọ́n nìkan o.
Ó ti kó lẹ́lẹ́wà sàpọ̀n nìkan.
Ọ wàá fi orúkọ rẹ sí, ṣe bó ṣe mọ.
Bó ṣe mọ.
Ẹlẹ́wà àyànfẹ́, ó ti gẹ̀ẹ́tì ẹ̀ jù.
Ah, ok, ó ṣe mí lẹ́nu.
070477064.
Ó ti kàn yín o.
070 47 7064.
Láǹfààní láti dá sí báyìí. 64.
Lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí, 070477064. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ kó ojúmọ́ o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ọlọ́run máa tẹ̀yìn síwájú ẹ̀ ní ṣìṣe o.
Àmín o.
Orúkọ mi ni Mọ́mí Matthew láti Sakini Kádàrá.
Ẹ káàárọ̀ mà.
Nípa ti ẹni tó pa èèyàn sínú oko, Ọlọ́run ó ṣàánú wa ni.
Àmín o.
Ẹ̀mí ọmọ èèyàn wá jọ wọ́n lójúmọ́. Bàbá pẹ̀rẹ̀ gan ẹ kéèyàn ṣàánú rẹ bá ń tẹ̀lé ọmọ èèyàn. Ọlọ́run ó ṣàánú fún wa ni o. Bọ́wọ́ ṣe tẹ̀ ẹ́ yìí kó fún níjẹ níyẹ̀ yìí tọ́tọ́ àtẹ̀yí tó yẹ ni. Wọ́n bá fi lè kọ́ àwọn yòókù lọ́gbọ́n gbogbo bí wọ́n ti ń ṣe é yìí. Kò sẹ́yìn tí wọ́n gbọ́ ń bẹ́. Bóyá ń jẹ níyà tí wọ́n fún òótọ́ ni. Báwo kí wọ́n máa ń fún wọn níjẹ níyà rẹ ní tó bá ti pààyàn tó bá pa àwọn náà lẹ́sẹ̀kẹsẹ̀. Táwọn yòókù náà bá rí àwọn ní òní lè ṣerú ẹ. Àmọ́ ńgbà tí wọ́n fẹ́ ń pa àwọn ṣèwádìí, àwọn ṣèwádìí. Níbẹ̀ ni wọ́n ti pa àwọn tọ́jú ilẹ̀. Àpọ̀yẹ kó rí bẹ́ẹ̀ ni o. Ẹ pé ètò.
Àdúpẹ́.
Mọ́mí Matthew láti Sakini Kádàrá.
Ẹ ṣé o máa o.
Lójú òpó Facebook, SIP 89.1 FM, Roland Tolúlọpẹ́ Adéníjì ń kí a, Kabirat Kẹ́hìndé ń kí a, Yusuf Márìndọ̀tí ń kí a, Abe Àṣìlá náà ń kí a, Rebecca Adébísí náà ń kí a. Ẹ ṣeun, ẹ kojúmọ́.
070477064. Ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ kojúmọ́.
Olú ọmọ Jàgàbá.
Láti ìlú wo?
Láti Sẹ́yìn.
Láti Sẹ́yìn.
Láti ìlú Ìṣẹ̀yìn. Ẹ káàárọ̀ sà.
Kò ní bàjẹ́ fún yín o.
Àmín Ọlọ́run.
Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín.
Nípa ọ̀rọ̀ tí màmá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí wọ́n sọ. Tẹ̀rí tí ó yẹ káwọn federal government wa kí wọ́n máa ṣe pẹ̀lú àwọn tí wọ́n bá ń pààyàn yẹn. Tó bá ti béèrè another property wọn, everything, gbogbo ibi tí wọ́n ní nǹkan tí ó yẹ kí wọ́n yẹgi fún wọn ni, kò yẹ kí wọ́n máa bá a gbé ìlú wọn. Èwo ni kí wọ́n máa sọ báwọn máa ṣèwádìí?
Ìdájọ́ tí yìí ń lé o.
Kò even tí ilé ẹjọ́ tí ó bá sọ pé tí wọ́n bá dájọ́ à ń yẹgi fún ni, ilé ẹjọ́ ni ó Ni ó dájọ́.
ló láṣẹ. Àwọn wá ń fi ẹ̀yìn wọ́n fi ẹ̀rù wọn àti ìwòye tiẹ̀ ẹ̀ bá wá pẹ̀ sọ.
Kì í ṣe pé kíákíá. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kan ni wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn.
Kíákíá báwo. Wọ́n wádìí wọn, bàbá bàbá mú yòó tá bá mú lọ, àwọn yòókù rẹ̀.
Gbogbo wọn. Àwọn yòókù tó máa bá ṣẹ́ lọ ni, ṣùgbọ́n tí wọ́n bá ti wádìí wọn, tí wọ́n mú wọn, ẹ̀hẹ́n, wọ́n wá sọ pé adájọ́ wàá dájọ́ pé tó ìjìyà tó yẹ yín rèé o lábẹ́ òfin.
Wọ́n ní, amúkọ̀ ẹrù ẹwọ́.
Ṣùgbọ́n kì í ṣe
Ọlámùkọ ẹrù ẹwọ́ òkèlè ń wọ ẹ̀wò sálẹ̀, ibi ó ti wọ́ wa gangan lálọ́ wò.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ọgọ́ta ilá ìkéde.
Láti ìlú Tèdè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ṣeun, ẹ kú ètò.
Àdúpẹ́.
Ṣé rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí màmá tó sọ̀rọ̀ tẹ́lẹ̀ kan, òdodo ọ̀rọ̀ ni wọ́n sọ. Ṣé rí ẹ máa.
Ẹ yí rédíò yín yẹn sílẹ̀ dáadáa.
Etí ògbéjì, ẹ yí rédíò yín lẹ̀ àbí ẹ kó ń díẹ̀.
Ok. Ṣé rí àyẹ̀má yí fún wọn lọ́fà tí bí agbésùnmọ́ yẹn fi ń dágbà sí o. Fọlọ́n bá búra gbà táwa fi ń bẹ́lẹ̀ fara ṣe ìka tó bá ṣẹlẹ̀ bá gé ni ohun tí ẹni tó bá fi pa yẹn lẹ́nu àwọn náà fi pa jì. Àwa amòfin Nàìjíríà yìí o. Tí wọ́n bá gbọ́ pé wọ́n gbá wọn mú, àmọ́ àsìkò tó bá fi wọ́n lẹ̀ báyà ní gbọ́ pé wọ́n padà wọ́n ṣe wọ́n bàkẹ́ mọ́. Kò ṣe kó rí bẹ́ẹ̀. Ṣẹ̀gbẹ́ tó fi ṣe òfin wá wáyà tọ̀dọ̀ ìjọba tí ó fi ń ṣe agbésùnmọ̀ gbókù yẹn, wọ́n máa dínkù o. Ọlọ́run ní ba Nàìjíríà jẹ́ o.
Àmín o. Ẹ ṣé o. Láti ìlú Tèdè, 070477064, 070477064. Aláka Saheed lójú òpó ayélujára wọn kí wa, bẹ́ẹ̀ ni Ebenezer Zoo wọn kí wa, bẹ́ẹ̀ ni Akínwùmí Abọ́sẹ̀dé, àwọn náà wọn kí wa láàárọ̀ yìí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀rọ, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Ọlá ṣé ó ní sọ̀rọ̀ látòkè.
Ẹ sọlẹ̀.
Nínú ìròyìn tẹ ẹ̀ka lọ́sẹ̀ tó lọ, ẹni wọ́n pààyàn. Eléyìí ní ẹ̀tẹ̀ tó kà láàárọ̀ yìí ní ẹ̀tọ́ ni wọ́n pààyàn.
Wọ́n kọ́ la kà o.
Nàìjíríà ni.
Wọ́n kọ́.
Ṣé bá ṣe máa bà lọ Nàìjíríà nìyí? Ẹ dẹ́kun káwọn olórí wọn bá mójútó.
Ọ̀dà.
Nígbà téèyàn bá fẹ́ loko tẹ́rù ń báyàn. Ọlọ́run jẹ́ Nàìjíríà bàjẹ́ o.
Àmín, ẹ ṣé o. Kì í ṣe pé àwa, ṣùgbọ́n nǹkan tí ìròyìn bá kọ
Wọ́n la kà, wọ́n la ní wọ́n pààyàn ní wọ́n pààyàn, wọ́n kọ́ ìròyìn ló kọ́ Làwa fi kà.
làwa ó kà. Á sì ń ka eléyìí ṣe ti ẹ̀yin aráalé ẹ̀ńkẹ́ ti mọ̀ bí ìlú ṣe rí.
Torí tí yín sì ní kẹ́ ẹ fi lè mọ tí ń ṣẹlẹ̀ nílùú.
Kì í sì ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni irú ìṣẹ̀lẹ̀ báyìí ti ń ṣẹlẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má sì wá gbọ́ o, káàkiri orílẹ̀-èdè àgbáyé ni.
Níbi tá a láyé dé náà nù.
Wọ́n sì sọ Bí wọ́n fi ẹ̀sùn kàn níjẹ̀jọ́ ẹni wọ́n Lọ́sẹ̀ tó lọ, ẹni wọ́n pààyàn.
ní ọ̀sẹ̀ tó lọ. Bí ìròyìn bó ṣe ń gbé jáde ni.
Bá ṣe kọ́, bá ṣe kọ́ nínú ìwé ìròyìn la ṣe ń kà.
Irú ìròyìn yìí, wọ́n jọ ń dáko níbi kankan náà ni.
Torí tí
Àwọn tí wọ́n jọ ń jẹ́, tí wọ́n jọ ń dáko nítòsí ibì kankan náà, àwọn ló ṣiṣẹ́ yìí.
wọ́n ṣiṣẹ́ Káì.
So ká wo bí ìlú ṣe rí, ká wo bí ayé ṣe ń lọ.
Ká lè mọ fi ojú ńlá lákàn fi sọ́rí gbogbo wa pátápátá ni.
ní gbogbo ìgbà. Tó.
Ó ní ìròyìn ńlá ṣe ń kọ́ láti fi jáká mọ ohun tí ń ṣẹlẹ̀ ńlù.
Lójú òpó ayélujára, Alabi Sunday wọ́n ń kí wa, bẹ́ẹ̀ ni Ismail Ayuba wọ́n ń kí wa, Sikiru Soliu Babatunde. Hello, ẹ káàárọ̀ o.
Hello sir, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Àbùbátà lọ padà sórí òpó o.
Ẹ ti wà ń bẹ̀.
Ẹ rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ nísìn, lẹ ní bí nìkan Nàìjíríà nìkan kí wọ́n ti ń ṣe ìwà àbàjẹ́. Ó yẹ kí wọ́n máa fi Nàìjíríà ṣe àríkọ́gbọ́n ní gbogbo àdọ́dá kọ́ńtì mi tó jẹ́ bí Áfíríkà náà. Ó yẹ kó jẹ́ pé àwọn tá a jẹ́ àgbà Áfíríkà láti máa hùwà àbàjẹ́ tí wọ́n máa hùwà láwòkọ́ṣe. Ní ìwà ẹ̀dá sí pé ohun tá à ń ṣe tá a gbé tá a dáṣẹ́jà fún àwọn tí ń hùwà àbàjẹ́ lọ́fà sọ pé àwọn olùgbà ọlọ́pàá kọ́ńtì náà fi ń ṣe. Ó yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ kó wọ́n wà ní àwòkọ́ṣe làwa làgbà gbogbo Áfíríkà náà. Báwọn ní bàjẹ́.
Àwa làgbà, adìrẹ funfun làgbà, adìrẹ àwa làgbà. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, orúkọ yín o. Ah, ojú òpó yín ọ̀já geere o. Ó dàbí ìgbà tí kẹsẹ̀tì olókùn
Tí ń kó kẹsẹ̀tì jẹ.
Tí ń kó jẹ, bẹ́ẹ̀ ló ṣe rí o. Ojú òpó òun ni ọ̀já geere o. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ọmọkùnrin ọmọ ṣe kó láti ṣe dé.
Ọmọ ṣe kó ní, ẹ káàárọ̀.
O àwọn ò ní jí wa gbé taya tọmọ tọkọ o.
Àmín o.
Àní bọ́há lórúkọ Jésù.
Àmín o.
Ẹni àwọn ọmọ ìjọ méjì nínú ìròyìn lọ́wọ́ nínú bí wọ́n ṣe gbé àlùfáà àjọ wọn. Àbí bàbá?
Ọmọ ìjọ kan ó lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí àlùfáà méjì gbé.
Ọlọ́run aláàánú wa o. Ẹ wọ́n lọ́wọ́ ń bẹ̀, ìwàásù táwọn ń gbọ́ nìyẹn, wọ́n wá lọ́wọ́ bí wọ́n ṣe já àlùfáà àjọ wọn gbé. Ọlọ́run á mà láàánú wa.
Àmín.
Àwọn ọmọ ọ̀run ìjọba abóláwà pa wọ̀nyí tí wàásù ọ̀la pánú ayé wọn. Ọlọ́run fẹ̀mí ìbẹ̀rù rẹ̀ sí kó wá lọ́kàn gbogbo àwọn amòòkùnṣèkà gbogbo yìí, àṣírí wọn ò ní bò mọ́. Ọlọ́run á máa tú, Ọlọ́run àtúnṣe òkùnkùn gbọ́gbé àti bẹ̀ẹ̀bẹ̀ wa tó tún kó wá ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o. Àní bọ́há. Ẹ kú ètò, ọmọkùnrin ọmọ ṣe kó ní láti ṣe.
Ẹ ṣeun.
Ẹ ṣé o, ọmọ ṣe kò ní. Lójú òpó ayélujára, àwọn èèyàn ti pọ̀ ńbẹ̀ o. Bẹ́ẹ̀ ni it is olórí ọlọ́jọ́ ìbí Olúwa ṣeun, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ashish Mariam Oyewumi wọ́n ń kí wa o. David, Reverend Dr. David Káyọ̀dé Babájídé JP, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Orúkọ mi ni Dáúdà Adéṣọlá láti Òkè Àfin.
Ní ìlú wo?
Ní ìlú Ọ̀yọ́.
Ní ìlú Ọ̀yọ́, ẹ káàárọ̀ o.
Àkọ́kọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni pé mo kí ààrẹ wa Tinubu fún ìdàgbàsókè tó fún Mayflower Yunifásitì Táísó láàrin, torí pé ẹni tó bá ṣe dáadáa dáadáa ló yẹ kó gbẹ̀yìn ẹ̀. Bàbá yẹn ṣe dáadáa fún Nàìjíríà nípa ètò ẹ̀kọ́ púpọ̀ jù. Ẹlẹ́ẹ̀kejì, nípa ọ̀rọ̀ ìlú Ọ̀yọ́, mo rọ àwọn tí wọ́n ń ṣe àtakò lórí tí wọ́n gbé kalẹ̀, àṣà àṣẹ̀dálẹ̀ wọn mọ̀ tako o. Ọlọ́run ní dá ọ̀tẹ̀lẹ̀ lọ́yọ̀ọ́ o.
Àmín.
Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Láti ìlú Ọ̀yọ́.
Ẹ ṣeun.
070477064, 070477064. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sá, orúkọ yín o.
Àkúsí máa ní sà.
Àdúpẹ́, ẹ yí rédíò yín yẹn sílẹ̀ dáadáa.
Yankí lọmọ ló ń sọ̀rọ̀.
Ẹ káàárọ̀.
Látọ̀ Ọlọ́run dá.
Ẹ káàárọ̀, Yankí lọmọ.
Àbẹ̀ àwọn ìjọba wa, wọ́n dákun, wọ́n ṣàánú wa o. Ogun à ń pààyàn yìí, kọ́lọ́run bá rọ̀ wá lọ́kàn o. Nígbà tí èyí ṣe gbé wọn kún wọn la pàtí ọ̀, ó tá wá jẹ́. Inú Ramadan tá à ń bẹ lọ́hùn kí ìdádọ́ máa kẹ́ni kọ̀kẹ́ wa. Àní tẹnugbó bí ọgbọ́ o.
Àmín o.
Wọ́n dákun, wọ́n ṣàánú wa o.
Àmín o, ẹ ṣé o. Ahmed Awau Bayọ̀nlé wọ́n ń kí wa lójú òpó ayélujára. Bẹ́ẹ̀ ni Salaudeen Azeez Àyànṣọlá, wọ́n tiẹ̀ ti fún ọ lóko, wọ́n ní bàbá ṣe bó ṣe mọ́.
Ẹlẹ́wà.
Ẹlẹ́wà àyànfẹ́.
Ẹlẹ́wà àyànfẹ́.
Hello, ẹ káàárọ̀ o. Ìpè tá a gbé kẹ́yìn náà rí, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Mo gẹ́tì lọ́ọ̀kì yín lónìí o.
Ọlọ́run ṣeun.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Láti Tápà ní òun Ìbàràpá North.
Tápà lè ń pe ẹ̀ǹṣọ́ ńlẹ̀.
Bẹ́ẹ̀ni, orúkọ mi ni Ọládépò Moses.
Asipa one.
Ọ̀ya.
Ẹ kú ètò náà o.
Ọlọ́run ló ń ṣètò.
Ọlọ́run máa fún yín ṣe.
Àmín o. Ẹ yí rédíò yín sílẹ̀ dáadáa.
Ẹ bá yí rédíò yín lẹ̀, kọ́ mọ́ bá já èmi tẹ́ ẹ tún ráyè wọlé. Ẹ kó ń di rédíò yín pátápátá àbí
Ó tiẹ̀ ti já gan, ó ti já.
Yóò já.
Tí ó bá ti ń pẹ́ jù.
Ọba ti ń pẹ́ jù yóò já.
A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí.
Ọjọ́ ti lọ.
Torí ọjọ́ ti lọ.
Ó tilẹ̀ ti tó, ó tilẹ̀ ti tó.
Tẹ́ ẹ bá wo ojú aago yín, aago 8 ó ti kọjá ìṣẹ́jú 10, ó tún ti lé ní ìṣẹ́jú àyà, ó kù díẹ̀ tó fi pé 50.
Yóò ti lé bá.
Ó tiẹ̀ ti fẹ́ pé ìṣẹ́jú 15.
Dúró. Táìmù ló lè wé.
Báyìí láti ìkànnì wa, aago 8 ó ti kọjá ìṣẹ́jú 11 láti ìkànnì wa ń bì yìí. Ká lọ ká dókè lọ́hùn-ún, ká má sọ pé àbòmìlà torí àsìkò àwẹ̀ láwà. Kò sí àǹbòmìlà mọ́ báyìí.
Àbòmìlà kan.
Tó bá bomila nǹkan kan báyìí, kó má jẹ́ pé.
If you bomila something, they catch you.
They catch you.
They sue you. Pé ó ń fi omi. Ó ń fi omi.
Ìròyìn wa kì í tí ì tán síbẹ̀ o.
Àwẹ̀ wa jẹ́.
Ẹ ò ẹ kú kalẹ̀.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ. A ti dé padà báyìí sí abala fìjìláńtẹ́.
Torí àràrà dádúró kankan.
Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ lábala tá a wà yìí. Ẹ jẹ́ ká jọ sọ o, ẹ jẹ́ ká jọ mójútó nǹkan tá a bá lè mójú kúrò níbẹ̀. Àwọn àgbà ò ní àmójútó ni.
Àmójútó ni o.
Ẹ jẹ́ àjọ mójútó ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ yìí kó má bàa di bíi wípé àwa náà lápadà mọ́ nẹ̀ka síra wa. Ẹnìkan òṣèré nìkan bá wí o. Àwọn agbófinró wa, wọ́n lójúṣe láti ṣe. Àwa ará ìlú, àwa náà ní ojúṣe tiwa láti ṣe fún wọn, láti ta wọn lólobó, láti pa wọ́n ní àkíyèsí, láti fà wọ́n létí sẹ́yìn. Ẹ jẹ́ a jọ sọ nípa ètò ààbò là ń sọ báyìí. 070477064, 070477064. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín, ẹ káàárọ̀ sá o.
Ọlọ́run ọ̀fẹ́ rọ ọmọ èèyàn tó.
Ọmọ èèyàn fódòdó, ẹ wá já sòdodo.
Ọ̀rọ̀ lérí àwọn NEPA èmi fẹ́ sọ.
Ẹ sọ.
Ẹ sòdodo rẹ̀.
Nílùú òkè wa yìí, wọ́n bá ti múná wá pẹ́ báyìí, wọ́n máa gbé gàjà kiri. Ọjà tá a rà lásánwó rẹ̀. Àwọn ọmọ bọ́ìsì sì ti rẹ́dìdì wọ́n. Tí wọ́n bá ti lè múná wá, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí gbérí òkè, wọ́n máa yẹgi mọ́ wọn lẹ́sẹ̀ o.
Àwọn ọmọ yẹgi fún ọ.
Wọ́n mọ̀ yẹgi o.
Wọ́n mọ̀ yẹgi fún ọ.
Àwọn bọ́ìsì, ẹ mọ̀ yẹgi o.
Ẹ̀yin boys Ẹ̀yin boys, ẹ mọ̀ yẹgi fún ọ.
Àgàjà yẹn mọ́ wọn lẹ́sẹ̀.
Aráàlú ara wa ni wọ́n.
Ẹ mọ̀ yẹ.
Ẹ mọ̀ yẹgi fún ọ.
Ẹ ṣàlàyé fún wọn tí wọ́n bá ti múná wá.
Ọ̀dà á sọ àwọn náà ti ń gbọ́ bá wọn.
Wọ́n ti ń gbọ́ bàbá. Wọ́n ti ń gbọ́.
Ẹ mọ̀ yẹgi fún
Ẹ̀yin NEPA, bẹ́ẹ̀ bá ti múná wá.
Bẹ́ẹ̀ bá ti múná wá, ẹ̀yin náà ẹ mọ̀ múná gidi wá.
Ẹ mọ́ dáná o.
Èwo níná ọjọ́ kan tẹ́ wà mọ́ gbókòó kí? Èwo níná ọjọ́ kan tẹ́ mọ́ gbé ládàá kí?
Òpó wọn tún gbé káàkiri àbí.
Ẹ wọ́n máa ń gún òpó kí, wọ́n mú òpó gùn kí, wọ́n múná ọjọ́ kan wá.
Mo ṣe bó ní wọn ó hu òpó wọn wá gbèsè jìkà wọn wá máa gbé.
Àṣìwé ò ta sí àṣìṣọ jàre. Kìíní òun àwọn kan yẹn la, ṣùgbọ́n ẹ dákun, ara wa ni wọ́n.
Sórí Bọ̀bọ̀ kẹta àjọ ń gbélé.
Ara wa ni wọ́n.
Báwọn yẹn ṣe pariwo up NEPA.
Ó ní kí ló up?
Orí iná báyìí, ah, ibà ń sáré lọ lé gbàlagbàlagbàlagbàlà.
Àfi wọ̀.
Kí ló dé àwé? Ó lóun fẹ́ lọ sọ ni. Ó ti tẹ́ aṣọ, ó ti tẹ́ gbogbo ẹ̀. Kó fi ayé iron sí báyìí, ọba di wọn ẹmu. Ó pé kí ló ṣẹlẹ̀?
Ọmọ lọ.
Wọn mú náà lọ. Wọn bá mú náà wá mọ́. Ah, inú bíbí.
Tó ti wò kó òun fẹ́ lọ sọ. Káì.
Orílẹ̀-èdè Nàìjíríà yóò gba àtúnṣe lágbára Ọlọ́run.
Àmín, àmín.
070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. 07
070477064 olójú òpó tí ó wọnú kùlùmbí. Hello.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ìyá ọlọ́gẹ̀dẹ̀ kọ́ yìí.
Ìyá ọlọ́gẹ̀dẹ̀ láti Karolí lókè.
Ẹ káàárọ̀ mà.
Ẹ kojúmọ́.
O, a kú àìsùn, àdúrà ó gbà o.
Àmín Ọlọ́run.
Nǹkan tó ní kẹfẹ́ sọ ni pé kí gbogbo wa máa ṣe ojúlá látẹ̀ fi sọ́rí lọ́rọ̀ lọ́jọ́ yóò gbà wá níbi àwọn tí ń dìdì kúdìkì, kò síbi tí wọn ò sí o. Àánú là ń rí gbà o. Àní ṣìrìn wọn ní jí wa gbé àdúbọ̀wọ̀ lọ́wọ́ o.
Àmín o.
Àmín o.
Àdúrà yóò gbà, lè ṣe sípò ní jóná.
Àmín o.
Ẹ̀yin ní ìrà àánú gbà o.
Àmín, ẹ ṣé o, ìyá ọlọ́gẹ̀dẹ̀. 070477064. Ìpàdé dọ́là kànìdé, wọ́n ní lórí ọ̀rọ̀ fìjìláńtẹ́, àwọn ọmọ tí wọ́n máa ń lọ sí wáàsí lásìkò àwẹ̀ Ramadan yìí, wọ́n ní púpọ̀ wọn, wọn kì í dúró síbi wáàsí o, kí wọ́n ṣọ́ra o, káwọn òbí náà kí wọ́n sì wà ní ojúlọ́lá kan fi sọ́rí. Tọmọ rẹ bá dágbére fún lé pé òun lọ síbi wáàsí, ṣébi wáàsí ló lọ lóòótọ́? Ẹ jẹ́ ká máa fura o, nítorí oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ ká fura o, ìṣẹ̀lẹ̀ aburú kò ní ṣẹlẹ̀ sí wa o.
Àmín.
Aláka Saheed, lórí ọ̀rọ̀ fìjìláńtẹ́, wọn ní ọ̀nà tí ó ń bọ̀ wá láti Ansarudeen Central Mosque ní ìlú Òkè ò tó lọ sí Rest House, wọ́n ní ọ̀nà náà pé kò dára mọ́ o, wípé kí àwọn oníṣẹ́ ojú ọ̀nà àti alága ìjọba ìbílẹ̀ Kájọlà kí wọ́n mójútó.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Olú ọmọ Jàgàbá.
Ẹ káàárọ̀ sir.
Sẹ́yìn.
Ẹ̀yin náà tún ni, ẹ kojúmọ́.
Nípa ọ̀rọ̀ àwọn security tẹ́ ẹ sọ yẹn, Ọlọ́run kó ṣàánú wa ní Nàìjíríà wa yìí.
Àmín.
Pàápàá àwọn tó jẹ́ àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n ṣe ń gbìyànjú gidi. Ọlọ́run kó máa ràn wọ́n lọ́wọ́. Tẹ̀rí ẹ̀kọ́ tí mo kàn wá nílò ń bẹ̀ ni pé àwa tá a wà ní oko, àwa gangan ni pọ́blẹ́mù. Tẹ́ mọ̀ pé ẹnìkan náà ni máa wà lóko tí wọ́n máa roko lọ. Bí ààbò ti máa wà fáwa tá a wà lóko yẹn, òun ni kíjọba ọba mójútó. Nítorí oko yẹn ni wọ́n tó ń gbà wọlé. Ẹ wo orúwọ èyí tẹ ìlú ìtẹ́ tọ́ka jáde. Ọkẹ́ má di o. Odidi ẹyẹ tó súnmọ́ pásítọ̀, òun yẹn tọ́lọ̀ jẹ́ information fáwọn ajínigbé. Báwo ẹ tàláwọ̀ àfọkàntẹ́ Nàìjíríà yìí? Ṣe rí pé gbogbo nǹkan yẹn kí ìjọba kí wọ́n dẹ̀ bá announcement tó ṣe pàtàkì fáwọn ẹ̀yìn àwọn fìjìláńtẹ́ yà, pàápàá àwọn Àmọ̀tẹ́kùn, nítorí àwọn gangan la gbọ́kànlé jù lọ́jọ́ pé kí wọ́n bá wá solution nípa ọ̀rọ̀ àwọn NEPA. Ẹ̀dá wọn já ní sùúrù pẹ̀lú wọn. Wọ́n ayẹ sẹ́rí nǹkan wọ́n ti bà nǹkan jẹ́ ni. Nígbà tó yẹ pé à ń sanwó ayé bísíǹsì wọn gbé wá fún wa, à dẹ̀ ń sanwó fún wọn. Nígbà táwọn ń sanwó fún wọn, tó yẹ pé àwọn àtàǹkó owó àti wọn ò kówó dókè. Wọ́n á yẹ kọ́ yẹ pé
Ẹ̀sùn tẹ́ tún fi ń kàn wọ́n wọ̀n dá o. Ìrọ̀ ẹ̀sùn tẹ́ tún fi ń kàn wọ́n wọ̀n dá.
Bó o lẹsẹ̀ mọ̀ pé wọn ò kówó dókè?
Kí ni ẹ̀rí? Kò sí ẹ̀rí.
Nǹkan tó ṣe kókó ni pé tí wọ́n bá
kí wọ́n máa múná tí wọ́n bá ìwọ̀nba tó bá mú wá ni wọ́n á gbowó rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè múná ọjọ́ kan wá kẹ́yọ̀ ní ẹ fẹ́ gbowó oṣù kan. Èyí ò lábàá wọn fà.
Eléhùn ni àwọn èèyàn ò bínú sí, ṣùgbọ́n tí wọ́n bá wà múná wá náà yẹn fẹ́, tí àwọn bọ́ìsì àdúgbò tí wọ́n bá múná wá, tí àwọn NEPA bá ń gbé ládàá káàkiri, ẹ má yẹ ládàá mọ́ wọn ń di o.
gbà ó,
Ẹni tẹ́ ẹ bá yẹ ládàá mọ́ ń di látòkè tó bá jábọ́, kò sí ohun tí ò lè ṣẹlẹ̀.
Ẹ rántí pé ẹ̀yin mọ̀lẹ́bí ẹnìkan ló náà.
Bàbá ẹnìkan ni, òun náà ní ọmọ, ó níyàwó. Tẹ́ ẹ bá yẹ ládàá mọ́ wọn nídìí, kò sí ohun tí ò lè ṣẹlẹ̀. Ó lè ṣubú, kódà ó lè gbàbẹ̀ kú.
Bẹ́ẹ̀ ni. Ṣé ìjọba sì lẹ́lẹ̀ ń bá jà sáwọn níjọba ni?
Tó ẹ dákun, ará ìlú, Gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí bá ń fẹ́ dé, ẹ má yẹ ládàá mọ́ àwọn NEPA, Ẹ mọ́ yẹ ládàá mọ́ wọn nídìí o.
Aráàlú tí a ni wọ́n, ẹ dákun. Ẹ mọ́ yẹ ládàá mọ́ NEPA nídìí o, ẹ dákun. Kódà ọlọ́pàá, ẹ mọ́ sọ pé ẹ á sìkìní kan, á sìkìní, irọ́.
Ṣùgbọ́n a tún rọ àwọn NEPA náà o.
àmọ́ kégbàjarè náà ni.
Ẹ̀yin NEPA náà, tẹ́ bá mú tí iná bá ti dé, ẹ sọ ṣé o, ẹ sọ ṣé o.
Àwọn NEPA gan òrì náà ló ń lé wọn.
Ah, àbí?
Ní ìṣeré.
Tí wọ́n bá ṣe up NEPA, tí iná dé, NEPA ó rí iná lò. Tí wọ́n bá tún ṣe off NEPA, tí iná bá lọ NEPA ṣé Ṣé NEPA gbọ́dọ̀ tẹná ńlé ara ẹ̀?
NEPA gan off. NEPA gan NEPA member gan off. Sóun gan nílé.
Kò tó bẹ́ẹ̀.
Ẹ dákun, gbogbo wa pátápátá ńlájọ lọ́wọ́ ńbẹ, gbogbo wa pátápátá ní kíní ìkan.
Gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ.
Bí Nàìjíríà ṣe bọ́rọ̀ NEPA ṣe
Gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ. Bí NEPA ṣe dà lónìí, gbogbo yín lẹ lọ́wọ́ ń bẹ.
Gbogbo wa ní ọ̀rọ̀ gbogbo Nàìjíríà.
Àtiwọ́ gan. Àtiwọ́ gan.
Àtiwọ́ náà.
Ọ̀ sanwó ní lánàá.
Èmi ò sanwó náà.
Sọ̀sẹ́wó ní.
Mo sanwó náà 3 months ago.
Ọ̀sẹ̀wó náà kalẹ̀ ni.
Ẹ.
Ah, ṣíìpù ló wà náà.
Ah ah.
Ṣíìpù ẹ wọlé ni.
07047700064.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́.
Àwọn àtàgbọ́tò náà lágbọ́tọ̀ la.
Àmì Ọlọ́run.
Èmi ń dà sí ọ̀rẹ́ ẹgbẹ́ láti ìlú Ìsẹ́yìn.
Tó ọmọ Nàìjíríà ń gbọ́ yín o.
Ẹ mọ̀ bí bàbá ṣe sọ̀rọ̀ yẹn, ó kùn díẹ̀ káàtó. Tọ́ ẹgbọ́n méje lọ́ba ẹni tí ọba yá kà kọ̀ yẹ kó máa hùwà kà, kó máa sọ̀rọ̀ kà jáde.
Irọ́, ẹ mọ́ sọ̀rọ̀ tako ẹnìkan, ẹ̀yin ní kẹ́ ẹ sọ ti yín.
Bàbá yín.
Bàbá sọ̀rọ̀ bínú wọn ṣe rí náà ṣe ń sọ, wọn lẹ́tọ̀ọ́ láti sọ tinú wọn. Ẹ mọ́ sọ̀rọ̀ tako tiwọn.
Ẹ má sọ pé ẹnìkan yàkà.
Ẹ̀yin ní kẹ́ ẹ sọ tí bóyá NEPA gan ni yín, ẹ mọ́ ń paná èèyàn àbí ẹ mọ́ ń gbaná lójú èèyàn, ẹ jẹ́wọ́ mo bí yín lóko Olúwa.
Àní àwọn ìyá kẹtẹ wọn máa ń pè wá láti bí ẹgbẹ́ Ìbàràpá, ṣé Ìbàràpá méjèèjì.
Àwọn kan ò tí ì rí náà lò fódìdí ọdún 10.
Wọ́n ní ọdún 3 níyì tí àwọn ti lò náà.
Àláwọn kan ní ọdún 10 rè táwọn ò tí ì fojú kan náà lu àwọn.
Irú ọmọ tí wọ́n bí láti bí ọdún 3 àbí ọdún 10 ṣe tí wọ́n bá sọ̀rọ̀ létí rẹ̀ wípé kinní kan jẹ́ NEPA, ṣé yóò sọ pé irọ́ ni àbí yóò sọ pé òótọ́?
Sọ́wọ́n pé NEPA exist. Yóò béèrè pé iṣẹ́ wo náà ń ṣe, iṣẹ́ kí náà ń ṣe náà NEPA, iṣẹ́ kí náà ń ṣe, yóò mọ̀ béèrè. Ẹ mọ̀
Orílẹ̀-èdè yìí ta àjọ mọ́ fomi lónìí, omi láfi lò ó.
Ẹ mọ̀ jà fi ọ̀rọ̀ lu wa ká mọ̀ fi wọn dá wàhálà lẹ́lẹ̀ sáàrin ara wa, ẹ dákun.
Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí inú bá ń bí wa lórí àwọn nǹkan kan.
Pẹ̀lẹ́
Ẹ jẹ́ ká máa rántí pé tá a bá ṣenú bí ìbínú kò mọ̀ pé olówó ọ̀hún ọ̀lẹ́sẹ̀ ńlẹ̀ o.
Kò dá nǹkan o, kò mọ̀ pé Really?
Ìgbà tó o bá bínú tán tó o ti bà nǹkan jẹ́, wọ́n wá mọ̀, wọ́n wá mọ̀ wò nǹkan tó ṣe rèé, wọ́n wá mọ̀ wò kánbó
Ẹ mọ̀ bínú, ìgbà náà mò ń bínú àṣebójú rẹ ti wáyé báyìí.
Níbo kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọ̀nà correct ìbínú rẹ.
Sọ pé ó ti lọ.
Ìdángò.
Ìdángò. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí.
Ọjọ́ ti lọ.
Tá a bá débi tó yẹ ká fi àdàgbà kínní ọ̀hún rọ̀, àá fi rọ̀ ni o, nítorí pé inú tá a bá ní ká máa sọ̀rọ̀ àwọn NEPA lọ, ọ̀rọ̀ àwọn múnáwá múnáwá, inú ọmọ bí àwọn èèyàn.
Inú bíbí wọn ò sì fi sẹ́ẹ̀ mìíràn.
Tó.
Ẹ̀dọ̀ fùfú, I no send you message o.
Ká mọ́ gba ìpè mọ́ báyìí nítorí ọ̀rọ̀ yìí. À ń kí gbogbo ẹ̀yin ènìyàn wa wípé ẹ bá wa gbọ́ ètò tòní.
Èyí náà láti dágbére.
Àmọ̀rírì yín o, kódà àmọ́ pàtàkì yín pé ẹ ṣe wà níbẹ̀ òun. Ẹ̀yin gan ni àwa, àwa gan lẹ́yìn. Ìyẹn ni wípé bẹ́ẹ̀ bá sí níbẹ̀ òun, àwa ò lè wà níbí yìí. Àjọ ń pàtùn ara wa ni o.
Àjọ ń pàtùn ara wa,
Àjọ ń pàtùn ara wa ni.
Ara wa, ara wa.
Kẹ́nìkan kó má ṣe mẹ́ẹ̀ṣiṣẹ́ nìkan.
Oh yes.
Kẹ́nìkan kó má ṣe mẹ́ẹ̀ṣiṣẹ́ nìkan o. Àjọ ń gbádùn ara wa ni.
Ṣe rap?
Gbogbo Ọ̀yá, rap, rap.
Ṣe rap? Ṣe rap? Yọ yọ yọ, adéjọ ń gbádùn ara wa ni, kẹ́ni kan má ṣe mẹ́sì sẹ́ni kan.
Gé. Gé.
Ẹyọ ẹyọ.
Gé, gé, gé,
Wo ọ̀ràn mi rap àfihàn mi.
Ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, ẹgbẹ́ ìkéde àti ìpolówó ọjà yín wá, ẹ jẹ́ ká bá yín ṣe é lórí Àjímọ́ná.
Ṣẹ́gun.
Nínú Àjímọ́ná, àwọn èèyàn ò gbọ́ gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí fẹ́ dé.
Àbí ètò lọ́lọ́kan òjọ̀kan tẹ́ ẹ rí ní ìkànnì yìí tẹ́ ẹ ní á ẹ fẹ́ bá wọn dòwò pọ̀, ẹ pé kẹ́ ẹ pè wọlé ìyún tí a gangan ni kí a jọ ṣòwò, kí a jèrè níṣẹ́ wa, torí ìkànnì tí ń ṣe ìgbélárugẹ fún ìdókòwò The Entrepreneur Radio.
Ìdókòwò ni, bẹ́ẹ̀ ni. Òní ọjọ́ ajé, à tẹ pẹpẹ ajé.
Lágbára Ọlọ́run.
A sì ajé yóò sì wọlé yín wá, yóò fi ilé yín, yóò fi ṣe ibùgbé.
Lágbára Ọlọ́run. Ẹ já mọ́ dágbére.
Ká mọ́ dágbére.
Èyí ni mo fi ń dágbére lórí ètò fún ti òní ò wípé ẹ wo gbogbo wa pátápátá, ká jọ rí bá ti ṣe kárọ̀nà gbégbà, kárí bá ti ṣe kárọ̀nà gbégbà, kára àánú gbà, gbogbo òkòwò wa ká máa jèrè àpamọ́wọ́ owó àtàjèrè ọjà. Bá a ṣe wà nú àwẹ̀, ẹ̀jẹ̀ á máa gbàdúrà fúnra wa, fún orílẹ̀-èdè Nàìjíríà àti fún ìlú tí à ń gbé. Ẹ̀jẹ̀ wa máa gbé ìgbé ayé àlàáfíà. Ẹ̀yin ọmọ sùkúù ti ètò ìdókòwò, ẹ mọ̀ bínú, you are still on holiday àbí? Ẹ mọ̀ jẹ rice, ẹ mọ̀ jẹ, ẹ mọ̀ yó, too much food kò ní ṣe ilé ṣe. Nígbà bá parí àwẹ̀ tí a wọnú kíláàsì wá, ètò wọn wà bẹ̀rẹ̀ ní pẹrẹwu títí dìgbà míì tátùmọ̀ pàdé. Olúmídìí ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ mi, Olú Àyànfẹ́. Ẹ mọ̀ ṣe dáadáa o, kẹ́ ẹ mọ̀ jáde sí tiẹ̀ lọ, ọ̀dàbọ̀.
Ẹ bí ó ṣe jẹ́ gan lẹ́gbọ́n ohun gbogbo etí tó ní àǹfààní láti máa gbọ́ wa níbí náà láti fi àdàgbà ètò Àjímọ́nà tòní láòfin rọ̀ sí o. A tún rọ̀ yín pé kẹ́ ẹ tún darapọ̀ mọ́ wa tó bá di ọ̀la. Àbẹ̀rẹ̀kẹrẹ Àdégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn Àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o. Ẹ kú kalẹ̀. Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo ní dájí ara sí.